Sọ́dọ̀ rẹ̀ ọ̀tá wo sàn kàtàrí tálábà àyìnbí rẹ̀ ìyọlúwa yìn Olúwa ìyọba àìnípẹ̀kun ìyọlúwa yìn Olúwa ìyọba àìnípẹ̀kun. Ìyọmọ ni ó tọ́jú wa, kò sí mọ́ àìlera wa. Gẹ́gẹ́ ló gbé wa lápá rẹ̀, kò sì jẹ́ kọ́tà yọ wá. Ìyọlúwa yìn Olúwa ìyọba àìnípẹ̀kun. Ìyọlúwa yìn Olúwa ìyọba àìnípẹ̀kun. Ṣé rántí lọ́jọ́ ọjọ́ yẹn tọ́ba ò tí ì ṣetán nínú ayé Jósẹ́fù, àwọn tí ẹ̀gbọ́n kan ni wọ́n ta sóko ẹrú sílé olówó kan tó lọ́ba ò tí ì ṣetán tó fẹ́ ṣe bẹ̀bẹ̀ nínú ayé Jósẹ́fù. Aya bàbá olówó yẹn ó tún fẹ́ kó máa fẹ́ òun, ṣùgbọ́n Jósẹ́fù ò lè ṣe, ọba ò tí ì ṣetán tó fẹ́ ṣe bẹ̀bẹ̀. Aya olówó yẹn ìyẹn tún parọ́ mọ́ ló bá sọ sínú túbú. Ṣùgbọ́n lọ́jọ́ ọjọ́ kan, ọjọ́ tọ́ba ti ṣetán tọ́ba fẹ́ ṣe bẹ̀bẹ̀ nínú ayé Jósẹ́fù, Fáráò wà láàlá kan, kò dẹ̀ sẹ́ni tó máa tú. Olórí àgbọ̀tì ló wá rántí Jósẹ́fù tó wà nínú túbú. Ọba bá ní kó mú jáde torí pọ́ba ti ṣetán tó fẹ́ ṣe bẹ̀bẹ̀. Olórí ẹlẹ́wọ̀n ó wá dò lórí aláṣẹ. Ẹ wá wáyé wa lóde lọ́jọ́ ọjọ́sí tọ́ba ò tí ì ṣetán nínú ayé wa, gbogbo ènìyàn ló ń bú wa. Ṣùgbọ́n lọ́jọ́ ọjọ́ kan, ọjọ́ tọ́ba wá ṣetán tọ́ba wá ṣe bẹ̀bẹ̀, àwọn tó bú wa nígbà yẹn wọ́n padà wá di fans wa. Àgbàdo lóògùn dáwọ́ májú fàdí.
Bẹ́ẹ̀ni.
Wá wo oore tí Jésù mi ṣe fún mi.
Ọmọ ṣe.
Oore tí Jésù mi ṣe fún mi. Wá wo oore tí Jésù mi ṣe fún mi. Tó bá ṣe wọ́n ni wá gbowó lọ́wọ́ mi. Wá wo oore tí Jésù mi ṣe fún mi. Wá wo oore tí Jésù mi ṣe fún mi. Wá wo oore tí Jésù mi ṣe fún mi. Tó bá ṣe wọ́n ni wá gbowó lọ́wọ́ mi.
Jó dáadáa ẹ̀hẹ́n. Ọwọ́ tá a gbé wọlé lónìí tún yàtọ̀. Thank God it's Friday. Òpin ọ̀sẹ̀ láwà yìí, ó máa ṣá prápra, àló máa latọ́bọ́gí, ó máa wọ mínísíkẹ̀t, ó tún máa falanta dání, ọkọjá bìkíápù ábà.
Tí Jésù mi ṣe fún mi. Wá wo oore tí Jésù mi ṣe fún mi. Wá wo oore tí Jésù mi ṣe fún mi. Tó bá ṣe wọ́n ni wá gbowó lọ́wọ́ mi.
Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé tòní ọjọ́ tàná, ojúmọ́ kan àrà kan ní Dayọ̀ Agboola Rédíò TV lẹ́wà o. Baltimore láfi kalẹ̀ sí nípínlẹ̀ tó ń jẹ́ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Bàbá ló ń tà digital studio láti ń dá síta, láti ń dá síbẹ̀, ló ti ń dúpẹ̀mù, ló ti ń ṣàpù. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá èèbà.
Ó ń gbé wa lékè ṣẹ́gun fún wa, bàbá o ṣé o. Gbogbo ayé tilẹ̀ wálé, ìwọ ló gbé wa borí. Ọpẹ́ ìwọ ló dá wa lọ́lá, bàbá lókè o ṣé o.
Bó ṣe wúwú kí Monday ó pẹ́ tó, bó ṣe wúwú kí Tuesday sọ pé òun ò tí ì fẹ́ dé, Friday ó kúkú yọjú, àwọn àmọ́ sọ pé thank God it's Friday.
Jésù Jésù mo sábìyàn fọ̀rọ̀ mi rò lójú ayé pẹ̀lú sókè ká yíyẹ mi gbèjà mi jà kó má jẹ tẹ́ ọmọ Ọlọ́run kì í jìyà, ọmọ Ọlọ́run kì í mú fó.
Kí ni ìbá tún ṣe? Kí ni ìbá tún wí tí ìbá dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó jẹ́ àrí ọjọ́ Monday tá a tún rí Friday lónìí? Òní ọjọ́ 26 oṣù kẹfà ọdún 2020, ọdún kòrónà, Ọlọ́run tó dá mi sí, ó dá ọ sí. Kí wá ló ṣe é tó ní jó? Ọ̀fíṣẹ́ olórí Jésù, mo rí yín o. Ó ní mo mọ̀ọ́rẹ́ is dropping. Ó sọ bẹ́ẹ̀ lánàá, mo tún sọ bẹ́ẹ̀, mo tún bẹ́ẹ̀ sọ́lẹ̀ kan sí i. Ábà.
Jésù mo dé o, ọpẹ́ mi dé, bàbá mi ṣe, bàbá mi ṣe, lójú tọ́tọ́, ọ̀rọ̀ mi já sọ nílé ayé mi.
Ọ̀rọ̀ mi já sọ́pẹ́, ọ̀rọ̀ mi já sáyọ̀, ọ̀rọ̀ mi já sọ́lá ẹ̀yìn. Mo sọ pé lánàá, àwo tuntun Evangelist Kingsley Ògúndé ni mo dà síta lánàá, ọkọjá bìkíáfù. Olórí Jésù òun náà ń gbàwọ̀ ẹ̀bà àwọn Twins Angel. Wọ́n ń gbàwọ̀ wọn jáde, Momore ó ń jáde bọ̀ láìpẹ́ láìpẹ́. Gbẹ̀ǹdẹ̀ ń gbọ́ yìí, àwọn Adégbòdù Twins ni ó kì bóbó.
Ẹ̀yin ará mi, ká máa dúpẹ́, ká máa dúpẹ́.
Ìyá àfi oyè tún jí, mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀ lórí ètò. Ọ̀fíṣíà olórí Jésù, mo kí yín, ẹ kú àbọ̀. Ruth Ọláìdé Adéjùmọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀. Àǹtí bí kan pí Abùkọ́lá, mo kí yín, ẹ kú àbọ̀. Rich World Mission, Pásítọ̀ Alábí, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá tòní èébà.
Ẹ wá pé òpó kẹ́sì kẹ́mi kan máa bá mi gbé lálejò.
Jó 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 tẹ̀sí ẹ̀.
Ojú wa ló fẹ́ sí. Ẹ̀gbọ́n náà kò máa sẹ́ni tó lúwo onígbàdúrà ẹ̀. Ojú wa ló fẹ́ sí. Bẹ́ẹ̀ni kan kẹ́sí bẹ́ẹ̀ni kan rí lọ́wọ́ ọba ló pẹ́ gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀nìkan ń gẹṣin, bẹ́ẹ̀nìkan ilẹ̀ ńlẹ̀, ojú wa lọ́pẹ́ sí. Kéèyàn 10 billion ó kúnjọ Sátidé wà láìtaláì. Àwa yìn ọ́, Olúwa ó ṣeun lórí tó máa kọ́njọ Sunday.
Ìgbà yìí láyé ọ̀tún mọ̀ pé ìwọ lolúwa, Ọlọ́run tó láyé. Ìgbà yìí ni wọ́n tó mọ̀ pé ìwọ lolúwa. Ìgbà tó kó rẹ̀ tí ń ràn bí òun. Ìgbà yìí láyé ọ̀tún mọ̀ pé ìwọ lolúwa.
Àní tó bá yẹ pé yìí ṣe ń wọlé ní ìgbà àkọ́kọ́ yín rèé tẹ́ ń jábọ́ lórí ètò wa. Ṣọwọ́ yálé ètò tó ń lọ lọ́wọ́ ní Dayọ̀ Agboola Rédíò TV. Mo ní channel mẹ́rin lẹ́tẹ̀ mọ́ wò ó. Tẹ́ ẹ bá ṣe ń lo Sami Dayọ̀ Agboola, lẹ́ máa máa lo Dayọ̀ Agbo Media Diamond. Bẹ́ẹ̀ lẹ́ máa máa try bàbá ló ń ta. Ẹ̀tún wá fi Dayọ̀ Agboola Rédíò TV sílẹ̀gbẹ̀ẹ́, ó di mẹ́rin. Àákàgà bùsàrẹ́gà ẹ̀mí ní sùúrù náà bọ̀ bọ̀ bọ̀.
Àkọ́bí nínú àwọn òkú, ọba tó ló ti kára bí ẹni ajẹrẹ.
Ọlọ́run mi náà ń ké sí.
Ọba táwọn òye ẹ̀dá òní sún láéláé. Mímọ́ mímọ́ ọlálá ògo nínú ògo. Àti ìtàn olódùn wọlé ọba. Ìgbà yìí láyọ̀ tó mọ̀ pé ìwọ lolúwa.
Mọ́mí wa Fúnkẹ́ Thompson, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ mọ̀ kú àbọ̀kẹ́. Sáàfíà lẹ́wà, I can see you, God bless you.
Ìgbà yìí láyé ó tó mọ̀ pé ìwọ lolúwa. Bàbá wa gbọ́ Ọlọ́run. Bàbá wa gbọ́. Wá gbọ́ sà. Gbóhùn ọmọ rẹ̀. Bàbá wa gbọ́. Gbóhùn ọmọ rẹ̀. Onílé ọlá gbọ́. Bàbá wa gbọ́. Wá gbọ́ Ọlọ́run.
Bọ́lá Akin, mo mọ̀ rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ìyá wa Fúnkẹ́ Thompson, wọ́n ní thank God for today's program. Adúpẹ́ lọ́wọ́ thank God. Ọlọ́run ṣeun. Ee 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 ee. Ruth Ọlẹ́dẹ̀ Adéjùmọ̀, wọ́n ní thank God it's Friday. Aláwọ̀ èèyàn wa wọ́n ṣe ń wọlé, mo rí yín o, mo rí yín, mo rí yín, mo rí yín, I can see you. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mò ń rí, àwọn tó ń comment ni, àwọn tó kàn pass through, pass through. Ó kọ yẹn ń sá lọ ni. Ee bàbà bàbà bàbà. Wọ́n ní ẹ̀kú ètò Ṣọ́wọ́ ń yá, Ṣọ́wọ́ ń yá lẹ́tọ̀ ètò ní Ṣọ́wọ́ ń yá. Ee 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 ee.
Tí bá ti yin Jésù ṣe bẹ̀rẹ̀ bá mi mú jọjọ sá. Tí bá ti yin Jésù ṣe bẹ̀rẹ̀ bá mi mú jọjọ. Oṣù ọ̀ bàbá tí yin Jésù ṣe lè dọ̀tá máa ń já. Bàbá tí yin Jésù ṣe lè dọ̀tá máa ń jábọ́. Lóró ti fún wa láṣẹ tó lè pọ̀ tá wà lẹ́kùn. Ó ti fún wa láṣẹ tó lè pọ̀ tá wà lẹ́kùn.
Ẹ̀hẹ́.
To trample on snakes and scorpions and to overcome all the power of the enemy.
Ó ṣe prapra, ó kì bóbó.
He has given me authority to trample on snakes and scorpions and to overcome all the power.
Emmanuel Ula, I can see you, ẹ̀kú àbọ̀.
Nothing will harm me, nothing, nothing will harm me.
Kí ló jẹ́ tí ń ṣe pé látọ̀dọ̀ Ọlọ́run?
Nothing will harm me.
What a man without God.
Nothing will harm me.
Ìwọ ń dà tí ọ̀bá sọ́lọ̀ ń bẹ̀. Ọlọ́run ló ń ṣe everything ni. Olúwa ló ń ṣe wonder. Ọba Èdùmàrè ló ń ṣe wonder. Ẹyin ẹlòmíà ní èmi, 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 èmi. Mo lówó báyìí, mo ní kinní kan báyìí, ta ló fún ọ bí ọ̀ṣọ́ lọ́hùn? Ìdí rèé tá a ṣe gbúdọ̀ máa dúpẹ́ lọ́wọ́ Olúwa everyday. Ọjọ́ tá a bá ti jí, tá a rí, tá a mí, ẹ̀jẹ̀ á máa dúpẹ́ lọ́wọ́ bàbá God. Bó o bá tiẹ̀ lè kọrin, ọ̀ṣà lè jó. Tó o bá lè jó, ọ̀ṣà lè mi rí. Tó o bá lè mi rí, ọ̀ṣà lè máa fọwọ́ kan one two three four ẹ́. Ó dà, ẹjọ́ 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 ẹjọ́.
Of my life, and I will dwell in the house of the Lord. Oh, He has given me authority.
Ó ti fún mi lágbára, yẹ́sìkẹ̀, authority láti scatter àwọn enemy, láti tẹ ọ̀tá mọ́lẹ̀, yẹ́sìkò.
He has given me authority to trample on snakes and scorpions and to overcome all the power of the enemy. Nothing, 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 nothing will harm me. Nothing, nothing will harm me. Nothing will harm me. Nothing will harm me. Nothing, nothing will harm me. Torí náà ògo mi èlé kú o, torí májẹ̀mú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní èlé kú o láíláí. Ògo mi èlé kú o, torí májẹ̀mú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní èlé kú o. Ẹ gbọ́, ìràwọ̀ mi èlé kú o, òṣùpá mi tó tàn wá tàn dọjọ́ alẹ́. Ògo mi èlé kú o láíláí.
Wí bẹ́ẹ̀, ògo mi ò lè kú. Májẹ̀mú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Believe me, believe you, ògo mi ò lè kú. Abíọ́dún Ológun náà, mo rí yín o. I can see you. Welcome to the show. Welcome to Ṣọwọ́nyá níbikíbi tí ẹ bá wà. Ṣọwọ́nyá lẹ́tò tó ń datẹ́gùn láàmú lọ́wọ́lọ́wọ́. Ọlárẹ̀wájú Ọlágbèmí, mo mọ̀ rẹ́yìn náà, ṣàfihàn lẹ́wà.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ìràwọ̀ mi èlé kú o, òṣùpá mi tó ń tàn yàtọ̀ lọ́jọ́ alẹ́. Oṣù
Ògo mi, ògo rẹ kò gbúdọ̀ kú. Májẹ̀mú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀fà Mario ma, I can see you. God bless you. Welcome to the show.
Alẹ́ ilé Ọlọ́run nígboro pé mo ti làlùyọ. Ẹ̀yin lẹ́ Ọlọ́run nígboro pé mo ti làlùyọ. Ẹ̀yà lọ sọ nígboro pé mo ti làlùyọ.
Tell them, let them hear. Sọ fún wọn nígboro pé mo làlùyọ. Tell them lórí social media pé bàbá ló ń ta ló ń ta lọ́wọ́. Sọ fún wọn pé Dayọ̀ Agboola ló ń gbọ́lá lọ́wọ́ yẹ́sìkè. Sọ fún wọn, tell them, let them hear.
Èmi ti làlùyọ. Lórúkọ Jésù ọba. Mo ti làlùyọ. Èmi ti làlùyọ. Lórúkọ Jésù ọba. Èmi ti làlùyọ. Kí la wí? Mo ti làlùyọ. Mo ti làlùyọ. Èmi ti làlùyọ. Lórúkọ Jésù ọba yẹ. Mo ti làlùyọ. Ó ti ṣíwájú. Èmi ti làlùyọ. Tó jẹ́ pé lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi ọba. Èmi ti làlùyọ. Ohun táyé rí kan wí, ohun tó wù wọ́n kan sọ, gbogbo ohun tẹ́ ẹ rí ẹ wí.
Mísì kan. Tètò bá parí, ẹ tún padà sórí ẹ lọ tún gbọ́ ó kì bóbó ee. Sọ̀rọ̀ nú ẹ̀ lẹ́fẹ̀ẹ́ sọ ni àbí beat tó ń gbé jáde? Eléyìí kọjá kàsí nǹkan, kọjá kàsí àrà.
Ó ti ṣú ọjọ́ èmi ti là. Ẹyẹ máa gbógun sí wẹ́pọ̀ ọ̀rọ̀ lẹ̀ àti jẹ lọ. Ẹyẹ máa kígbe ààbò sẹ́wọ̀n ẹ lọ sí mi. Àníṣe ẹyẹ máa gbógun sí wa, ọ̀rọ̀ yóò lágbájá. Torí pé
Mọ́mì tí a Fúnkẹ́ Akúnmíṣeré, ìyá Ṣìkẹ́, mo rí yín o. Ẹ mà kú àbọ̀ sórí ètò ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ. Happy weekend o, eba.
Tí mo lọ́hùn àpèdáhùn àti èdè o, bàbá ò ṣe o. Bàbá ò ṣe. Jehova jìrè ló ṣe o.
Ọpẹ́ náà la máa dú. Olúwaṣeun Ọlánìyàn, mo rí yín o, mo rí bí ẹ ṣe wọlé, ẹ kú àbọ̀.
Ẹgbọ́n náà.
Ẹ káàsán ń bẹ̀ ń
Ọ̀rọ̀ lẹ̀ àti jẹ lọ.
lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, ẹ káàsán.
Ẹgbọ́n náà, ṣe bólúwa ló gbé wa jáde, ọ̀rọ̀ yóò láriwo lọ. Ọlọ́run ló gbé wa jáde, ọ̀rọ̀ yóò lágbájá lọ. Ẹni tó fẹ́ gbógun sí wa jẹ́ kóbókó bàbá ẹgbọ́n mi. Àti mọ Ọlọ́run àpè dáhùn àti èdè. Àmì ẹ̀kẹ́ tí gbọ́mọ bẹ́ẹ̀ ni kò tún gbógun sí wa kóbókó bàbá ẹgbọ́n. Mo ti mọ Ọlọ́run àpè dáhùn, ó ti jẹ́ lọ. Tó jẹ́ wípé Olúwa ló gbé wa jáde, fọ̀rọ̀ lẹ̀ àti jẹ lọ. Ẹyẹ máa kígbe àbòsí òun ẹ lọ sí mi.
Látọ̀dọ̀ Olúwaṣeun Ọlánìyàn, wọ́n ní ẹ bá mi kí ẹ̀gbọ́n mi tó ń ṣọjọ́ ìbí rẹ̀ lónìí. Àkí ẹni tó ń ṣọjọ́ ìbí ẹ̀ lónìí o, bá àti ẹ̀bó kọ rẹ̀ bẹ́ẹ̀ sẹ́ni ó kọ ọ́dà. Wọ́n ní Tèmídayọ̀ Akíngùnṣadé, happy birthday. Okay, ẹ bá wa kí Tèmídayọ̀ Akíngùnṣadé kú ọjọ́ ìbí ẹ̀ lónìí bẹ́ẹ̀ bá yẹ ń worí ètò. Olúníyì Fọlárìn, mo mọ̀ rí yín ọkọjá bẹ́ẹ̀. Olúwadábírà ó rèé látọ̀dọ̀ bàbá ló ń ta fúnra ẹ̀. Let's go. Ẹ wo ẹ.
Aha! Hallelujah. Let's praise the Lord together. Eh?
Olúwa ń dábírà, à ń fi àsìkò yìí kíkọ ẹ Tèmídayọ̀ Akíngùnṣadé kú ọjọ́ ìbí ẹ̀ lónìí. Happy birthday, ìgbà ọdún ọdún kan ni o. Àwọn ọmọ Júùnù, àwọn tí coronavirus nìyẹn. Tó bá di July báyìí, gbogbo à clear. Àwọn July a máa ṣe party wa, ó máa kọjá bẹ́ẹ̀ ábà.
Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi.
Látọ̀dọ̀ Rúùtù Ọlẹ́dẹ̀ Adéjùmọ̀, wọ́n ní happy birthday to him, long life and prosperity. Ẹ ṣeun, àdúpẹ́.
Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi.
Kí la fẹ́ mú wá lórí ètò lónìí o? Kí la fẹ́ mú wá lórí ètò lónìí? Kọ́lọ́run ọba ràn wá lọ́wọ́ ni.
Àní Ọlọ́run dáadáa lọ́lọ́run tèmi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn èèyàn ń gbé jáde. Ọ̀pọ̀lọpọ̀ làwọn èèyàn ń sọ jáde nípa gómìnà tó kú. Ṣùgbọ́n èmi ò fẹ́ fà kankan lórí ẹ̀. Ẹ jẹ́ àsòrọ̀ báwọn. Ẹ jẹ́ wá nǹkan míì tá a máa gbé jáde lónìí. Èdè kèlí sóyà.
Ọba tó dá mi sí, tó fún mi láyọ̀, ó tún gbé mi ga sórí àtẹ̀gùn ńlá, kò jẹ́ kí n tọrọ jẹ.
Ọba tó dá mi sí, ọba tó mú mi láyọ̀, ó tún gbé mi ga. Mo folúwa ṣọ́ Ọláìdé, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹ̀fọ́ Maria Oríọ́mà, mo lẹ́yìn náà, ẹ kú àbọ̀.
Àwọn tí wà lórí Instagram yẹn, mo rí bá ṣe ń wọlé. Olúwa ṣe wọn lánìyàn ẹ̀mọ́ lóore, wọ́n ní thank you. Àdúpẹ́ lọ́wọ́ thank God. Mo ní ẹ̀yin èèyàn wa, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa kí Tèmídayọ̀ Akíngùnsádé tó ń ṣọjọ́ bí ẹ̀ lónìí, ẹ máa bá wa kí happy birthday. Ah, ah. Eléyìí tẹ̀ ń gbọ́ yìí o, látọ̀dọ̀ bàbá ló ń ta yín náà ni o. Bàbá ló ń ta digital studio láti gbé jáde. Ẹ̀yin Olúwa ń dábìrà lápẹ́ àkọlé ẹ̀.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò bá mọ́ o, ó bọ̀ ṣe gbé. Ọ̀run ò bá mọ́ o, ó fàyè ṣàpótí ìṣẹ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó.
Ó tó di pé a ṣí ojú òpó lẹ̀ lónìí. Ẹ jẹ́ bá wa sọ̀rọ̀, ẹ jẹ́ bára wa sọ̀rọ̀ kó kóló kan. Ó tó di pé a ṣí ojú òpó lẹ̀. Wọ́n ní kó o ṣọ́ra, kó o be careful, kó o beware. Ṣọ́ra, be careful, beware. Ee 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 ee. Arámidé Àìná Òṣùkọ̀yà, mo rí yín o. Arámidé Àìná Òṣùkọ̀yà, mo rí bí ẹ ṣe ń wọlé. Òyìnbó olórin, ẹ kú àbọ̀.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi.
Mo ní bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa kí Tèmídayọ̀ Akínkùsádé, ẹ máa bá wa kí fún ọjọ́ bí ẹ̀ lónìí lónìí lónìí. Òní náà ni ó pọ̀ sí, ẹ jẹ́ celebrate ẹ̀.
Ó tí ì sẹ́, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Na your own o. I leave am for God. Yes, kẹ̀. Kí ni máa fi san oore rẹ̀ bàbá?
Àní lórí ètò wa lónìí,
Kí ni máa fi san oore rẹ̀ ọmọ?
ọ̀rọ̀ tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí òun ni ajá tó bu olóore rẹ̀ jẹ, ajá tó ń bu olówó ẹ̀ jẹ. The dog that bites the owner. Ajá wo ló máa ń bu olówó ẹ̀ jẹ? Àlájá wo ló ń bu olóore rẹ̀ jẹ? Ẹ̀yin ọmọ ẹ mọ̀ ń bẹ̀yẹn sà, sẹ́yìn mọ̀ ń bẹ̀yẹn mà. Ajá tó ń bu olóore rẹ̀ jẹ, ìgbéraga ló jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní ìgbéraga olóṣíwájú parun. Èmi ni mo tó báyìí, èmi mo dà báyìí. Tí ọ̀bá sèmi, ọ̀rẹ́ ò lè jẹ. Tí ọ̀bá sèmi, ọ̀rẹ́ ò lè mu. Bí ò sí mi, aya ò lè jẹ. Bí ò sí mi, aya ò lè mu. Bí ò bá sí mi, chọ́ọ̀chì ò jẹ́ nǹkan kan. Tí ò bá sí mi, ibi iṣẹ́ ò jẹ́ nǹkan kan. Ìgbéraga ní ń jẹ́ bẹ́ẹ̀. Ìgbéraga, ìgbéra sọ́lẹ̀. Ajá tí ń bolóore rẹ̀ jẹ́.
God, you are so good.
Ẹ wo ó, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ta lù ú pàpà ni o. Tọ́ba yẹn ta bá lejò ní ọmọ tàbó ńlé tí ẹni tó mú kí dání kan tó yẹn lù ú, tí ọba wà kíáfù yọ tàbó náà. Ẹ má bínú o, ẹ̀yin tó bá ta bá lórí ètò lónìí, ṣùgbọ́n a gbúdọ̀ gbìyànjú ká correct ẹ̀ náà ni. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní wọn fẹ́ sọ ohunkóhun nípa gómìnà wa tó kú lánàá.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọgbà kan tó kú lánàá, the constituted authority. Mo lé ẹnu tèmi ọ̀gbá láti máa sọ̀rọ̀ ń parẹ́, ṣùgbọ́n nǹkan tẹ́mi fẹ́ sọ lónìí ni ajá tó ń polóore rẹ̀ jẹ́, ìgbéraga, ìgbéra sánlẹ̀.
God, you are kind to me. God, you are wonderful. My God, you are so excellent.
Ìwé Bíbélì, ìwé mímọ́ onígbàgbọ́, ó ní ẹnikẹ́ni tó bá gbé ara rẹ̀ gẹ́, òun la ó rẹ̀ sílẹ̀. Ẹ̀yin, mo rò pé ọ̀pọ̀lọpọ̀ wa la mọ ìránṣẹ́ Ọlọ́run kan tí wọ́n ń pè ní Reinhard Bonnke. Reinhard Bonnke. Hey, Shemiko 79, I can see you. Welcome to the show. You are right on show one year from Dayo Agboola Radio TV. Yes, as you are coming in, please celebrate Temitayo Akingunsade with me. Celebrate his birthday today. Thank you very much. Yeah.
Excellent.
Oh, yeah.
Give me all in my life, keep it funny. Give me all in my life, I pray. Give me all in my life, keep it funny.
Ó ṣá prapra.
Keep it funny till the days go by. Give me all in my life, keep it funny.
Epo yà
Give me all in my life, I pray.
Mo ní ìgbéraga ló ń ṣẹ́jú parun. Mo ní ẹnìkan wà tó máa ń ṣe ìsọjí àgbáyé, Reinhard Bonnke. Ọ̀pọ̀ nù yín máa mẹ tó ń jẹ́ bẹ́ẹ̀. Tó ṣe pé tárákùnrin bá ṣe ìsọjí báyìí, ẹ máa ráwọn èèyàn mílíọ̀nù síbẹ̀, ààyè gan yìí tó bẹ́ẹ̀ ni. Reinhard Bonnke àtẹnìkan náà jọ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ o. Reinhard Bonnke àti Richard Ngidi. Richard Ngidi, wọ́n jọ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ni. Tinubu Tóyìn, mo rí yín o. Wọ́n ní ẹ kú iṣẹ́ ọpọlọ sà, ẹ ṣé, God bless you, God bless you, yànfù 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 yànfù. Àdúpẹ́ lọ́wọ́ thank God. Mo ní Reinhard Bonnke yìí, ajínrere àgbálá ayé ni, ẹ̀ ń gbórúkọ ẹ̀. Ẹnìkan wà tóun náà tọ́jọ́ bẹ̀rẹ̀ iṣẹ́, tọ́jọ́ ṣiṣẹ́ ìránṣẹ́ yìí pọ̀, Richard Ngidi. Richard Ngidi, mi ò mọ̀ bóyá ẹ tiẹ̀ gbórúkọ ẹ̀ rí rárá rárá. Ẹ ìdí rèé o. Ṣé ẹ rí Reinhard Bonnke yìí? A máa gbé tó yẹ pé ó mọ̀ bọ́yẹ preach dáadáa, ó mọ̀ bọ́yẹ kóyàn jọ, evangelist tó lágbára ni. Ṣé ẹ wá rí Richard Ngidi yìí? Òun ló yẹ pé tó bá gorí pulpit báyìí, tó bá yẹ pé àwọn èèyàn ó ṣubú lọ, àrórìn, ojú afọ́jú ó là, ẹni tí ò lè sọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Òun àti Reinhard Bonnke lọ́jọ́ máa ń ṣiṣẹ́ pọ̀. Tó ń bá ti lọ ṣe crusade, Reinhard Bonnke á ti wàásù, á ti ṣe ọkàn àwọn èèyàn wá sọ́dọ̀ Ọlọ́run. Ngidi, ìyẹn Richard Ngidi, yóò wá bọ́ bẹ́ẹ̀, yóò ṣe iṣẹ́ tọ́lọ̀ ní ó mọ̀ ṣe ń tiẹ̀, yóò dálẹ̀ èébà bírèkù àṣẹlẹ̀ lọ rẹpẹtẹ.
Ìbànújẹ́ ìgbà kan, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa, ọba tí mo pè tó jẹ́, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa.
Mo ní ẹ ti gbọ́rọ̀ Reinhard Bonnke rí? Mélòó nù yín ló ti gbọ́rọ̀ Richard Ngidi rí? Richard Ngidi yìí, Ọlọ́run fún ní iṣẹ́ àmì, iṣẹ́ miracle, iṣẹ́ ìyanu, òun ló máa ń ṣe é. Reinhard Bonnke àkàn preach tiẹ̀ ni. Àwọn méjèèjì lọ́jọ́ ṣiṣẹ́ ìránṣẹ́ yìí pọ̀ táwọn èèyàn mọ̀ wọ́n, ṣùgbọ́n nígbà tí wọ́n fẹ́ dá ministry sílẹ̀, orúkọ Reinhard Bonnke wọ́n fi dá ministry sílẹ̀. Èṣù wá tọ̀ Richard Ngidi lọ o pé kí ló dé? Ìwọ tó yẹ pé wọ́n lòún ṣiṣẹ́ ìyanu, ìwọ lòún jẹ́ kó dúró là, ìwọ lòún jẹ́ ká rórìn, kí wá ló dé tó yẹ pé wọ́n fò kọ tiẹ̀ sí? Òun náà wá ń wá ọ̀nà tó yẹ pé yóò fi kó bá Reinhard Bonnke. True life story mọ̀ ń sọ o, kì í pé ìtàn àròsọ. Gbígbéraga ṣe wọlé rèé. Ajá tí ń bolówó ẹ̀ jẹ, ajá tí ń bolóore rẹ̀ jẹ, ìgbéraga ìgbéradẹ́lẹ̀ lọ́ba wọlé sáyé Richard Ngidi.
Ó ti ń jọba lọ láyé mi. Ó ti ń jọba lọ láyé mi.
No be today o.
Ó ti ń jọba lọ láyé mi. Ó ti
Dr. Olú Olúwa tó fẹ̀yìntì, mo rí yín o.
Kábíyèsí tá kò lè rọ̀.
Àárín ọlá Àyànṣínà, mo rí yín.
Ṣẹ́gun ni ìjọba rẹ̀.
Àárín ọlá Àyànṣínà, I can see you, God bless you.
Máa jọba lọ láyé mi. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa.
Jesus.
Máa jọba lọ Olúwa. Kábíyèsí tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀
Àní kò débì kan.
Máa jọba lọ.
Richard Ngidi lọ́ba ní òun ò bá rẹ̀ abọ́ǹkì ṣe mọ́, ṣùgbọ́n kàn fẹnu sọ fún
Ọlọ́run ṣe.
Rẹ̀ Abọ́ǹkì ti pè pàdé, wọ́n jọ ṣe advertisement, wọ́n jọ ṣe gbégbé lóríṣiríṣi, wọ́n jọ fà á lọ́tún, wọ́n fà á lọ́sì, kálukú wọn lọ́kùnrin lóbìnrin, wọ́n ṣe advert, wọ́n ṣe everything. Ọwọ́ kú kọ́ bọ́ síta, kọ́ wá gbọ́wọ́ láwọn èèyàn lórí kí mírèkù ó ṣẹlẹ̀. Lọ́ba yarí o póun ọ̀wá o. Bó ṣe yarí rèé pé òun o, òun ọ̀wá ní I am not a come, mi ò wá ló ń jẹ́ bẹ́ẹ̀. Bó ṣe lóun ò wá nìyẹn. Nọ́mbà wa tì kọ́ gbọ́wọ́ léèyàn lórí, lọ́ba parẹ́ ló disappearance. Ọkọjá bìkíábù Reinhard Bonnke wò rárá, ọwọ́ tún ó wò sí, ọwọ́ apá ọ̀tún, ọwọ́ apá òsì, ó wo everywhere, kò rí arákùnrin yìí o. Bó ṣe ní kọ́lọ̀ wọn gbàyà kóso nù, lọ́ba bọ́ síbi tí ó ti mínísítà, lọ́bẹ̀rẹ̀ sí ní gbọ́wọ́lé àwọn èèyàn fúnra rẹ̀. Ọlọ́run mọ̀ ṣèyanu, Ọlọ́run mọ̀ dá lóhùn, Ọlọ́run ṣèyanu, Ọlọ́run dá lóhùn.
Ó ṣe ìsàwọ̀.
Olúwa bá ń dábìrà, alágbára ń dábìrà, kábíyèsí ń dábìrà, èèbà.
Ó fún mi létí mo fi ń gbọ́ràn. Ó fún mi lẹ́nu mo tún fi ń kọrin.
Mo tún fi ń jẹun pẹ̀lú ẹ̀.
Olórí ayé ṣe kísà o. Bàbá mi ṣe kísà o. Olórí ayé ṣe kísà o. Ọba ògo ṣe kísà o. Alágbára gíga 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 gíga.
Àtọ́bàjáyé mọ̀jáyà
Gíga gíga gíga.
Yes,
Òbírí èkú àtúpọ̀jọ́ kúdà.
Èèbà.
Ọba òkè tó bẹ kú òtó kú lẹ́rú. Òkú kó tèrè kú ọba tí kì í jẹ̀bi.
Yes,
Akúkú ọba tí kú ṣe lọ́ba. Kókiri kókiri kókókó èdùmọ̀rè tó kó tó kó tayọ ọjọ́ tó tẹ̀ ká ìtàn.
Jesus.
Kábíyèsí olórúkọ ńlá. Ó ṣe kísà. Ó ṣe kí. Nínú ayé ṣe kísà. Nínú ayé ṣe kísà. Lójú ọ̀tá ṣe kísà.
Èdùmàrè ń dábìrà, Olúwa ń dábìrà lórúkọ àwo tẹ̀ ń gbọ́ yìí.
Ó dá.
Sámítà Yagbọ́lá yìí náà ló gbé jáde. Bàbá wa Pásítọ̀ Gabriel Ìdòwú, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Àwọn daddy tí a nù, God bless you, sir. Ẹ kú àbọ̀ sórí ètò. Mummy wa ń kọ́? Ẹ wo kí là ń sọ lọ. À ń sọ̀rọ̀ nípa ajá tó ń bolóore rẹ̀ jẹ́. Ajá tó ń bolóore rẹ̀ jẹ́, the dog that bites, the dog that bites his owner. Ìyẹn tá à ń pè ní ìgbéraga, ìgbéraṣẹ́lẹ̀. Mo ní Reinhard Bonnke àti Richard Ngidi, wọ́n jọ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ni o. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń gbórúkọ Reinhard Bonnke, la gbọ́gbọ́gbọ́ Reinhard Bonnke, ajínrere tòótọ́. Kí ló dé tá a gbórúkọ Richard Ngidi? Torí pé Richard Ngidi náà wò pé nǹkan tí Reinhard Bonnke ń ṣe, òun náà lè ṣe é, òun náà lọ dá ministry tòun sílẹ̀. Ọjọ́ tó yẹ kó ṣiṣẹ́, tó yẹ kó ṣiṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run rán, ó sá lẹ́yìn Reinhard Bonnke. Ṣùgbọ́n Reinhard Bonnke, Ọlọ́run gbà yàkóso. Ibi yìí ni Reinhard Bonnke tí wá bẹ̀rẹ̀ sí ní lọ sókè, tí Ngidi bẹ̀rẹ̀ sí ní lọlẹ̀. Nígbà tó yẹ, Reinhard Bonnke continue, ó ń bá tiẹ̀ lọ.
Ngidi náà rè bẹ̀rẹ̀ tiẹ̀ o, ṣùgbọ́n kò dàbí kò dàbí. Ọjọ́ kan, Ngidi wá lọ sí ibi tí Reinhard Bonnke ti ń ṣe crusade. Ó wá rí àwọn èèyàn millions ńbẹ̀. Ó wò pé, "Ah, kí ló dé? What can fà á? Èrò rèé." Ó wá mọ̀ọ́mọ̀ lọ bá Reinhard Bonnke. Ó wá sọ fún pé, "Mo fẹ́ kí ministry rẹ ṣubú ni, mo fẹ́ kí iléeṣẹ́ ìránṣẹ́ rẹ kó dà wó, ṣùgbọ́n mo miss ẹ̀, mo miss ẹ̀, mo miss ẹ̀, mo miss ẹ̀, I missed it," ló wá ń sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló bá kúrò níbi lọ́ọ́ ṣe kínní yìí. Last time tó ń jáde rèé o, ńlọ tó lọ, ó rè ronú kú ni, ibẹ̀ ló ti kú. Ẹ jẹ́ aṣọ́ra, ìgbéraga kì í ṣọ̀rẹ́ èèyàn. Ìgbéraga dàbí ajá tó bu olóore rẹ̀ jẹ. Ìgbéraga ó dàbí ajá tó bu olóore rẹ̀ jẹ. Láyé ìsìn, gbogbo wa, gbogbo wa la mọ̀ tó ń jẹ́ Reinhard Bonnke, ṣùgbọ́n pọ̀lọpọ̀ wa ò tiẹ̀ gbọ́rọ̀ Richard Ngidi rí rárá rárá. Ọ̀rẹ́ mi lọ́kùnrin lóbìnrin, torí pé ẹ̀wò pò ń rush ẹ̀ nítorí pé ó ti tásìkò tó yẹ ká kúrò lórí ètò. Ọ̀rẹ́ lọ́kùnrin lóbìnrin, kí ló ń ṣe ọ́? Ó wò pé tó o bá kúrò ní unit ní chọ́ọ̀chì, ó ṣe bí pé chọ́ọ̀chì ó wò ó. Irọ́, iṣẹ́ Olúwa yóò tẹ̀síwájú ni. Ohun tọ́lọ̀ ń bá lọ́wọ́ sí kò lè bàjẹ́. Mo rò pé wọ́n ló gbé ministry yẹn dúró. Don't think about it. Ìwọ ló máa suffer rẹ̀, torí pé Ọlọ́run ò nídìí ẹ, ìwọ ló nídìí Ọlọ́run. Ọlọ́run tóbi jù ọ́ lọ times 10. Gbìyànjú kó ṣọ́ra. Mo wí pé ọ̀rọ̀ yìí o, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a lù ní pàpá ni o. Bó bá ṣe ń ba àlejò, bẹ́ẹ̀ ló ń bo nílé. Ẹni tó bá ta bá, kó má fi ṣèbínú o. Ẹnikẹ́ni tó bá ta bá, kó má fi ṣèbínú, torí ó lè ta bá ẹni tó ń sọ̀rọ̀ gan-an. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a lù pàpá ni, bóyá yẹn ta bá lejò, bẹ́ẹ̀ ni ó ta bó nílé. Ìwọ ó ṣe bí pé o wà very very important níbi iṣẹ́, tí ò bá sí ọ, iṣẹ́ ò lọ mọ́. Tá ń sọ fún ọ bẹ́ẹ̀, tá ń sọ yẹn fún ọ, tá ń sọ yẹn fún ọ. Tó o bá kú òun bẹ́ẹ̀, wọ́n á máa wí pé ọ́fíìsì ní rẹ́yìn akọ̀wé. Ńgbọ̀n bá kú òun bẹ́ẹ̀ tán lórí pé iṣẹ́ ńlá tó ń ṣẹlẹ̀ nílé iṣẹ́ òun. Ìgbéraga o, òun ní ṣáájú ìparun. Ẹ̀yin ọ̀dẹ̀ rántí Sátánì ni. Adébáyọ̀ Ṣóbóyè, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ rántí èṣù Sátánì fúnra ara rẹ̀. Ó bọ́lọ̀ ń lérí, ó bọ́lọ̀ ń lérí, ọlọ́run ń lérí. Èmi ni ìdílé ìdílé Ọlọ́run ní bọ́ bẹ́ẹ̀ láti gbà wọn jẹ́ ẹni kí Sátánì kó gbọ́ yìí, kó gbá yìí. Elijah, ẹ mọ̀ Elijah nínú Bíbélì, wòlíì Ọlọ́run ni. Níjọ́ kan rọ́ṣà, "Olúwa, èmi nìkan ló kù, má jẹ́ pa mí, èmi nìkan ló kù." Ọlọ́run ní, "Gbádùn rẹ mọ́, mo sì ní àwọn wòlíì 7,000, 7,000, tí wọ́n ti forí balẹ̀ fún Báálì. Kí wá ló ṣe ọ́? What is doing you? What is producing you? Kí ló ń ṣe wọ́n náà?" Ẹ̀yìn ẹ wò ó, ohun tó o bá ṣe lọ́wọ́ tọ́lọ̀ bá ń bùkún, Ọlọ́run fẹ́ kó rí bẹ́ẹ̀ ni o. Ọlọ́run yàn ọ́ fẹ́ ni, gẹ́gẹ́ bí ó kọ ọmọ mi kan, àyànfẹ́. Ọlọ́run yàn ọ́ fẹ́ ni o. Má jẹ́ kí ìgbéraga, má jẹ́ ó pọ́n ọ mọ́lẹ̀. Ìgbéraga ni ìgbéra ṣánlẹ̀. Tí ì bá síbẹ̀, iṣẹ́ yẹn ò ní lọ. Wò ó, torí pé Ọlọ́run fẹ́ kó wà ń bẹ̀ ni. Tí ì bá sí ní ṣọ́ọ̀ṣì yẹn, iṣẹ́ ò ní lọ ń bẹ̀. Ọlọ́run fẹ́ kó wà ń bẹ̀ ni. Ó wọ́n tẹ̀ sí sọ̀rọ̀ sí mi ní kwaya yẹn jù, mi ò ní lọ síbẹ̀ mọ́. Wọ́n tẹ̀ sí sọ̀rọ̀ sí mi nínú ìjọ yẹn, mi ò ní lọ síbẹ̀ mọ́. Wọ́n tẹ̀ sí sọ̀rọ̀ sí mi lọ́fíìsì wa yẹn, mi ò ní lọ síbẹ̀ mọ́. Tó o bá lọ, ẹlòmíì ó ṣe é. Bàbá wa Akérèdọ́lù Emmanuel, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Bọ́lájí jẹ́ Arómirẹ́, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò. Orí ètò Ṣọ́wọ́nyá náà lẹ́wà o. Wọ́n máa wí pé ẹ ń bá bómi ìṣanwó mọ̀ bó ń jẹ, ẹ ń bá bórí ọ̀fẹ́ ó bá dùn àyítẹ́ báyìí náà ara ẹ̀ náà ni. Kí là ń sọ̀rọ̀ lé lórí? Ìgbéraga, ìgbéraṣẹ́lẹ̀, ajá tó ń bolówó ẹ̀jẹ̀, pride, pride. Wọ́n ní ẹ ń bá gbé ara rẹ̀ ga la ó rẹ̀ sílẹ̀. Ẹ tó bá rẹ̀ ara rẹ̀ sílẹ̀ ńkọ́, òun la ó gbé ga. Ìgbéraga, ìgbéraṣẹ́lẹ̀. A sọ̀rọ̀ nípa Reinhard Bonnke àti Richard Ndidi. Richard Ndidi òun ló mọ̀ ń ṣe miracle lẹ́yìn Reinhard Bonnke. Mo wò pé tóun bá ti kúrò ńbẹ̀, Reinhard Bonnke ó lọlẹ̀. Instead of that, Ọlọ́run gbé Reinhard Bonnke ga. Richard Ndidi ó lọ bínú kú ni, ìjẹun tó gbọ̀rú ẹ̀. Ẹ wò ó, ẹ wò ó, ẹ jẹ́ arántí kí n sọ́ọ̀lù o, àtàwọn ọba bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ọlọ́run nìkan ló ń yànyàn o.
Ọlọ́run nìkan ló fúnni lágbára. Ẹ ṣọ́ra rẹ, ohunkóhun tó bá wá sí ọlọ́kàn máa sọ pé à tí màá ṣe léyìí, tí màá ṣe léyìí, mo tó báyìí, èmo ṣe kinní kan. Irọ́, irọ́, ìgbéraga, ìgbéraga, ìgbéra ṣánlẹ̀, ìgbéraga, ìgbéra ṣánlẹ̀. Adúpẹ́ o, oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe. Ó dùn mí pé àgbà ìpè wọlé lónìí. Ẹ̀rí pé àwọn rush ẹ̀ torí pé àwọn program yìí fẹ́ wọlé. Ohunkóhun tí ẹ bá fẹ́ ṣe, ẹ ṣe fọ́lọ́hun. Ohunkóhun tí ẹ bá ṣe fún yàn, ṣe é, má wò ó pé èmi mo tó báyìí, mo tó báyìí, mo tó báyìí. Ẹ òpin ọ̀rọ̀ náà nu, ajá tí ń bu olóore rẹ̀ jẹ, ajá tí ń bu olówó rẹ̀ jẹ. Adúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wọlé sórí ètò, oníyanṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ tó jẹun tí ọ̀sẹ̀wọ́ náà ó ṣeun. Ẹ wo ojú tẹ́ fi ń wò mí yẹn ọmọ ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Àwa lámọ̀ wá o, ẹ̀yin lámọ̀ bá. Ire ire ayọ̀ ní ọmọ bá wa lójoojúmọ́. Ẹ̀yin ẹ máa tún sí Dayọ̀ Agboola Radio TV lójoojúmọ́. And mo ní ẹ má gbàgbé pé Babalonta Foundation, níbẹ̀ láti máa ń gbìyànjú àti ran àwọn èèyàn lọ́wọ́. Àwọn tí wọ́n rówó iléèwé ọmọ wọn san, wọ́n bá rówó díẹ̀ fún wọn, wọ́n á fi kún. Àwọn tí wọ́n rí hospital bill san, tá a bá rówó díẹ̀, wọ́n á fi kún. Àwọn tó ṣe wípé wọ́n róúnjẹ jẹ, tá a bá róúnjẹ díẹ̀, á fún wọn. Àwọn tí wọ́n ráṣọ wọ̀, bá a ráṣọ díẹ̀, á fún wọn. Àwọn tí ṣe pé wọ́n ní pé lò bàtà ni, bá a rí bàtà díẹ̀, á fún wọn. Eléyìí náà la lè ṣe tí a mọ̀ fi sọ pé ee Olúwa aṣelára ohun tẹ́ ẹ ní ká ṣe. Mo máa ń sọ, mo ní à lè fíìdì gbogbo aráyé o, à lè tọ́jú gbogbo aráyé, ṣùgbọ́n bó jẹ́ èèyàn 10 nípa wáká ẹ̀jẹ̀ á ṣe é. Nítorí ìdí èyí la ṣe ń bẹ̀ yín èèyàn pé ẹ wá support vision wa yìí. Babalonta Foundation Incorporation ni o, helping the needy. Ẹ wò ó, nọ́mbà tẹ́ ń wò yẹn lẹ máa pè wọlé tí a fẹ́ fún wa ní anything. Ẹ pè wá àbẹ́ fẹ́ discuss pẹ̀lú wa. Ẹ lè send text message sórí nọ́mbà yẹn. Bákan náà, ẹ lè WhatsApp ẹ̀. Tẹ́ bá send WhatsApp síbẹ̀, ó máa tẹ̀ wá lọ́wọ́ rẹ̀gẹ̀rẹ́gẹ́ straight away ni. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Adúpẹ́ o, adúpẹ́. Thank God it's Friday. Ẹ tún jẹ́ pàdé tó bá di Monday lórí ètò wa, ètò yìí ní Ṣọ́wọ́nyá. Jẹ́ títí gbàtà máa pàdé ńgbà yẹn náà, a máa wí pé Olúwa kó ṣọ́ wa, kó ṣọ́ mi, kó ṣọ́ gbẹ̀bí wa. Ó dàbọ̀.
Where there is no way, Jehovah has the final say. Who has the final say? Jehovah, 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 Jehovah has the final say. Who has the final say? Jehovah, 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 Jehovah has the final say. Jehovah turns my life around. Jehovah turns my life around. He makes the way where there is no way. Jehovah